Nígbà àwọn bàbá wa Awólọ́wọ̀, àwọn Ajásin, free education, ẹ̀kọ́ ọ̀fẹ́ làwa ṣe déwájú yín lénìí. Ńgbà tí wọ́n gbé ẹ̀kọ́ ọ̀fẹ́ dé sí ìlú wa ẹsẹ̀ odò, ìlú mìíràn pè ní Kìrìbó ní Ondo State, àwa ti fẹ́ lọ́ọ́ máa dá ẹmu. Tó bá jẹ́ pé wọ́n gbé ẹ̀kọ́ ọ̀fẹ́ dé, orí ọ̀pẹ ni bá wà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ò parọ́ fún yín, àbí kí n máa pa ẹja. Àmọ́ ńgbà tí Awólọ́wọ̀ gbé ẹ̀kọ́ ọ̀fẹ́ dé, gbogbo àwọn tó wà nínú igbó tó ń dẹ́mu, tó ń pẹja, tó ń dáko ló ń jáde síta, tó wá lọ sílé ìwé. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ jókòó síbí yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ló gbé yín débi tí ẹ dé. Ètí ò ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, oníwòsàn ọ̀fẹ́. Ìgbà yẹn, omi tá à ń mú yìí tí wọ́n pè ní tap water kò sí nílẹ̀ Yorùbá tí ò sí tap water, àbí mo parọ́? Nígbà tí ó tún dìgbà kan, wọ́n tún bẹ̀rẹ̀ sí kọ́ ilé ọ̀fẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Àwọn bàbá wa Jákàndé tí wọ́n pè ní bàbá kékeré. Ìgbà yẹn, àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ò tí ì dàgbà. Nísìnyí mo ṣe ń sọ, wọ́n ti di ambassador. Àwọn náà lọ ń dé tó sọ pé kí ló ń jẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́? Tẹ́kọ̀ọ́ bá jọ̀fẹ́, wọn ò ní mọ iye ẹ̀. Kí ló ń jẹ́ ìwòsàn ọ̀fẹ́? Tí ìwòsàn bá jọ̀fẹ́, wọn ò ní máa dọ̀bálẹ̀ fún wa. Bí wọ́n ṣe di ẹni tí ó kó Yorùbá lẹ́rú ní ẹ̀ ọ́. Ìdí ẹ̀ lẹ ṣe rí pé Yorùbá Nation gan-an, Yorùbá land wa ti wá di ẹlẹ́yàmẹ̀yà. Bẹ́ẹ̀ ni Ìjẹ̀bú ò gbọ́ ti Ẹ̀gbá mọ́. Àwọn ará òkè gan-an ní Oǹdó àti Èkìtì, petition tá à ń kọ́ bá à ń kọ́ petition mọ́, nítorí pé àwọn tí wọ́n ń ṣolórí wa, àwọn kọ́ ló yẹ kó ń jẹ́ olórí wa. Ìdí tí mo ṣe wá síwájú yín lénìí ni ẹ̀mọ̀ yẹn dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Èmi tí mo wá síwájú yín, lóòótọ́ ni mo wà lára àwọn kéré jù nínú àwọn tí ó ń díje fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ ẹ má fi ojú kékeré wò mí, nítorí kékeré làbẹ́rẹ́ kéré, wọ́n ṣe mí lè fàdí ẹ̀. Àwọn ìjà tí ó bá wa nígbà ayé tiwa, àwa jà àwọn ogun yẹn, ajà lájàyè. Nígbà tí wọ́n bí wa ni wọ́n gbé ọ̀rọ̀ Structural Adjustment Program dé, a bá wọn fà á. Nígbà tó ń bí wa làwọn Babangida wọ́n wá sórílẹ̀-èdè yìí, wọ́n ṣèlú arúdurùdu, a bá wọn fà á. Abacha nígbà kan nílùú yìí nìbàdàn, wọ́n lọ gbé Abacha wá. Àwọn tó ná nìbàdàn, wọ́n gbé eégún kan jáde, wọ́n gbé eégún yẹn ní Ajálároro nìbàdàn. Làwọn náà bá gbé eégún tiwa dé látÈkó, wọ́n wá sí stadium wa tó ń pè ní Adamasingba. Wọ́n fẹ́ fi Abacha, wọ́n fẹ́ fi jẹ olórí lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà tí Abíọ́lá ṣì wà lẹ́wọ̀n. Bá ṣe wọ ìlú Ìbàdàn ni ẹ̀ ọ́, bàbá kọrin gbà yẹn pé tó bá já wàhálà lò ní ní bó jẹ́ ẹ̀yìn lò ní ní ìpàdé Adamasingba. Gbàdá Adamasingba, àwọn tó Ìbàdàn wọ́n sá lọ. Mi ò fẹ́ fi orúkọ bo bàbá yẹn láṣìírí tó máa ń ro àmàlà. Bí a ṣe lé Abacha kúrò nílẹ̀ Yorùbá nìyẹn. Àwọn náà wà lẹ́gbẹ́ OPC ńgbà tí a rí i pé Yorùbá nídìí àwọn tí ó ní láti máa jagun fún orílẹ̀-èdè Yorùbá. Torí kí ló fa gbogbo rúdurùdu tó wà Nàìjíríà lénìí? Torí pé Yorùbá ò rí bó ṣe rí tẹ́lẹ̀ ni. Ní 1963, wọ́n fi ọwọ́ ọlá gbá gbogbo ayé lójú nígbà tó ń gbé délẹ̀ Yorùbá. Republic yẹn wọlé ní First Republic. Nígbà tó fẹ́ rí, tó ń rí àwọn èèyàn fín, tó ń rí wọn fín dé Ondo State ní 1983, Second Republic ó wọlé ni o. Nígbà tí wọ́n fẹ́ máa rí èèyàn fín, tó ń rí Yorùbá fín ní 1993, Third Republic, wọ́n ṣẹ lóyún ni. Kó ṣe pé bí àmọ́ ń pa ìtàn nǹkan tí ojú àwa rí, àwọn ìjà tí a jà lórílẹ̀‐èdè Yorùbá ní lórílẹ̀‐èdè wa yìí nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe ń sọ pé ẹ má fi ojú kékeré wò wá. Ó kàn jẹ́ pé ìgbà tó dìgbà kan, Ṣe rí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wa lénìí, ọ̀rọ̀ Nàìjíríà kàn sún wa ni. Òun làwa ṣe kẹ́rù wa ní 1999, la ṣe lọ sí òkè òkun. 20 ọdún ni mo lò l'Amẹ́ríkà. Àmọ́ tí ẹnikẹ́ni tí ó bá ti jáde nílùú rí á sọ fún yín pé north or south, home is the best. Kò sí nǹkan tí ó dàbí ilé. Wọ́n máa ń pa òwe kan ṣe wọ́n pé Yorùbá yàtọ̀ lóríṣiríṣi ní ọ̀dọ̀ wa l'Ondo State, pé àjòjì ìgbélé rẹ̀, pé àjòjì ò lè gbélé ẹ̀rìn, kó ẹ̀ lè gbélé yín lọ sílùú òkè òkun. Kò dẹ̀ sí nǹkan tó dàbí ilé. Òun la ṣe padà wá sí ìlú wa ní 2018 pé ká wá tún ìlú wa ṣe. Ńgbà tá a dé, mi ò ní parọ́ fún yín, àwa náà wà lára àwọn tó ń ṣe DAWN, Development Agenda for Western Nigeria. A jọ wà ní pẹ̀lú arákùnrin tí wọ́n ti ṣolóògbé ń sìn. A ti ṣe ètò yẹn débi pé a ti ń mú àwọn tó wà ní Amẹ́ríkà, Europe, bí wọ́n ṣe máa padà sílé. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ló ní ìfẹ́ láti padà wá sílé, àmọ́ kò sílé láti padà sí. Tí ẹ bá tún orílẹ̀-èdè ń ṣe lénìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n wà lókè òkun, wọ́n máa padà wá sílé, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà ní oko ẹrú, àmọ́ kò ṣeé fẹnu sọ.